Ká fún yàn lóyè nínú ẹ̀sìn, ká fún un ní lákọ̀bù kan kó jókòó kan, ká wó kan ńlá kan ká gbé fún un. Rárá o, kìí ṣe pé ẹ̀sìn ọ̀tako. Eré àbí táwọn ń wò ní yí pé ó kọ̀ ọ́ lẹ́tùn máa jẹ́ àtàdísì kan tó kanu sàbí ànábì gbà wáyé pé làtẹ́sẹ̀ alánilè ìmọ̀ làwọn ń wò yí pé wọ́n ti ní ọmọ béèrè oyè lọ́dọ̀ ẹnì kankan. Rárá o, tó ẹ pé yìí ọ̀dà ni Ọlọ́run ò ní gbogbo ànábì Ọlọ́run ọba yìí lóye. Tó ẹ pé yìí ọ̀dà ni ànábì ò ní fáwọn sábà lé yìí wà káyà àwọn sábà ànábì tá ànábì fún lákọ́bù kó tó lọ́dọ̀ Ọlọ́run. Kí wọ́n tó fún bàbá alájà àgbà ní mufti, wọ́n wọ̀n bàbá yìí dìsáfù ẹ̀ tálẹ̀ àbá tún wá fún lójó pé ń jọ́nà fún pé ya máa jẹ́ mufti. Bẹ́ẹ̀ ni ti bàbá tòní náà pé tálẹ̀ àbá tún wá fún, talẹ̀ ni tá tún wá fún. Àwọn kankan sì ń bẹ tí ò ṣe jà sí, tí ò ṣe jiyàn sí. Bọ́lọ̀ ṣe pé ti àdàbíyà àti ti màrìkàsínù, Ọlọ́run ló pé bẹ́ẹ̀. Bá a lọ sùràtù nìsáì bẹ́ẹ̀. Òun lọ́láya ló dàbí Musa o, òun lọ́láya ló dàbí Musa, Ajihadama ọmọ Abudulayi o.
Òun lọ́láyà ló dàbí Musa. Òun ló láyà ló dàbí Musa. Òun ló láyà ló dàbí Musa. Àyè Ádámọ̀ ọmọ Abudulayi. Òun ló láyà ló dàbí Musa.
Ẹlẹ́kejì lọ́wọ́ àṣẹ déédéé bàbá tá a jòkó tí wọ́n yìí. Ó ní ọ̀gá ọ̀sáré rìn rí agẹmọ́yó, ọ̀gá ọ̀sáré rìn rí agẹmọ́yó, èwòrò tí ń sáré kọ́ làwọ̀ tọ́gà o.
Ọ̀sáré rìn àgẹ̀mọ́. Ọ̀gá ọ̀sáré rìn àgẹ̀mọ́ yó. Ọ̀gá ọ̀sáré rìn àgẹ̀mọ́ yó. Èwòrò tí ń sáré kọ́ làwọ̀ tọ́gà. Ọ̀gá ọ̀sáré rìn àgẹ̀mọ́ yó.
Gbogbo ògbésí ayé ehoro kúrú ó ti lọ, kúrú ó ti lọ, ìsìn pánà ni. Ọ̀gá ó sì máa lọ gíní gíní.
Ọ̀gá sáré rìn àgẹ̀mọ́ yó. Ọ̀gá sáré rìn àgẹ̀mọ́ yó. Èrò tí ń sáré kó láwọ̀ tọ́jà. Ọ̀gá sáré rìn àgẹ̀mọ́ yó.
Òun ló ṣe déédéé ti bàbá wa Sẹ́ríkì Màlàmí. Ẹni bá máa bàbá Sẹ́ríkì Màlàmí, wọn ò fa nǹkan kan níjọ wọn ti dé láyé, gbogbo ẹ̀ mọ́ wá bá wọn ni. Ojú jẹni Ọlọ́run kan ni o, kì í ṣe kọ́ rọrùn bẹ́ẹ̀ o. Kí èèyàn wà níbi tó jókòó sí, òun pẹ̀lú Ọlọ́run ni wọ́n ń nájú òun, Ọlọ́run ní sọ̀rọ̀ kọ̀ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, kí nǹkan sì máa wá bá a níbẹ̀ láì ṣe ni tí wọ́n níbi ọba jókòó lójoojúmọ́ rẹ máa wá bá a. Bọ́ká wọn sì pé ọ̀kan nínú ọ̀sẹ̀hún, ọ̀kan nínú ojú ìjẹ́ni Ọlọ́run ni. Bí tẹ́ bá wo ayé lónìí, ìmọ̀ pọ̀ gan, ìmọ̀ ti pọ̀ gan. Àti bàbá ṣe kàmá ni, àti bàbá ṣe Adam ni, ẹ̀dẹ́ lọ́tàlá ni. Ọlọ́run ṣe wọ́n ní àmì nílùú yìí, ó sì fún wọn ní tí wọ́n fi lò ó nínú mímọ́. Àmọ́ gbogbo owó ṣe tó ní ìgbà fífọ̀ wọn, ìgbà tún fẹ́fọ̀ wọn, Ọlọ́run fi ràn wọ́n lọ́wọ́. Àfa mélòó ní bẹ́ńjọ́ náà? Àfa tó sì wà ńjọ́ náà, èyí tó yé àwọn lọ́làjú wọn òye. Ká máa ká kọ́ máa ń kéwu, kọ́ máa lo 30 ọdún kó tó kéwu tán, ìlàmúnà ni ó sì máa ké lọ́gbọ̀n ọdún. Ká wá gé e ní wẹ́wẹ́wẹ́ láàrin ọdún 4 kọ́ mọ́ mọ̀dáfá mẹ́tọ̀dù tiwọn tí wọ́n gbé wá nù. Náà lónìí ìmọ̀ ti wá pọ̀, iṣẹ́ tó ṣe kó tó báwọn eléyìí hùn.
Nítorí àṣírí mọ́ ti tú. Àmọ́ nǹkan tí mo fẹ́ lò ń bẹ̀, tó bá wà bàbá tí wọ́n lọ níjọ́hun yìí, ìmọ̀ àwọn ọ̀pọ̀ tó ti sìn, àmọ́ bùkátà wọn bíyá tí wọ́n ò bíyá mọ́. Kí ló dé bùkátà tí wọ́n bíyá? Ìsọ́ọ̀fù àníyàn wọn dà, àníyàn wọn má ọjẹ́ wọn bá tí wọ́n ṣe kọ́lọ́wọ́n tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn, Ọlọ́run tẹ́wọ́ gbà sẹ́ wọn. Ibi àníyàn wọn lèyàn ti lè jábọ́, ibi àníyàn yẹn lèyàn ti lè lọ. Tá a bá wo bàbá wa ní ìsìn Sẹ́ríkì Málàmí, ó rí i pé Ọlọ́run fi ìgbẹ̀yìn ayé wọn yìí tó àṣírí àníyàn wọn. Ó ní má ìfàṣà.
وما فاز أكثرنا
Olúmọ.
ولكن فاز أسلمنا ضميرا.
Walakin fasa
ولكن فاز أسلمنا ضميرا.
aslamna Àníyàn tí ó wà fún bàbá lérí pé ìtọ́lọ́run bá ṣe ló ṣe, ìsìn ní wago aláàgó ṣiṣẹ́. Ọlọ́run sì wọ, ó sì sún wọn kẹ̀rẹ̀ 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 pé àníṣe ó ní tán lu yìí. Ẹ ò ní kú sí pé ọmọ kí wà lẹ́ ajé àgbà nìkan, ọ sì ní kú sí pé ìmáàmù àlẹ́ àgbà nìkan. Ẹnjẹ́ ọba wádìí lọ́rùn ṣe wọ́n wá pẹ̀lú pé Sẹ́ríkì Málàmí dé. Bí àfa náà bá ń wo sọ́mà nílùú yìí, tó bá kú àṣàkàn bẹ́ẹ̀ lọ, ló bá jólè ọba, ọba kò ní dé bẹ́ẹ̀, wọ́n sọ fún kókó ni yóò ṣàdúrà ránṣẹ́. Àwọn bá jólè rẹ̀ lẹ́ gbọ́dọ̀ gbé lẹ̀ tí èdè ẹ ní tètè lọ o.
آمين.
Kì í ṣe pé kú ti yá o, wọ́n kàn ń sọ̀rọ̀ ni. Látara yìí pé bàbá kan ti tó wà sí yóò káàkà bá máa dára wa láàmú lọ, nítorí ní wàfíìlì àgbẹ̀ àyàtò.
آيات للموقنين وفي أنفسكم أفلا تبصرون.
Bàbá mo kí yín o.
الله حياته.
Mo kí Ọlọ́run lára yín ní pé ẹrú Ọlọ́run sì ní kẹ́ ẹ rí sọ. Ọlọ́run èyí tó wá gbé báyìí lọ́jọ́ alẹ́ yìí jẹ́ kẹ́ ẹ lò ó pẹ́.
آمين.
Ọlọ́run ṣàjẹ́ lò ó pẹ́. Kẹ́ ẹ fàlàáfíà lò ó, kẹ́ ẹ fìdùnnú lò ó, má sì gba nǹkan kan lọ́wọ́ yín fi ṣe gbogbo tó kó lé yín lọ́wọ́ kó tó dé. Ọlọ́run jọ máa lékún ni.
آمين.
Má jẹ́ rántí síwájú bàbá Ọlọ́run ní Muhammad.
الله عليه وسلم.
Mo kí gbogbo àwọn àgbàlagbà, dákun torí àkókò ni. Mo á kí bàbá wa àgbà, bàbá Fadilatu Sheikh Jibril
أدام الله حياته.
Saban, bàbá wa níbi òròǹbó. Ọlọ́run tí ó gbé yín síbẹ̀ látọjọ́ tó ti gbé yín síbẹ̀ yìí, tí ó sì mú yín kó ń bẹ̀. Èmi máa ń sọ fún àwọn èèyàn pé ọ̀yẹ́kọ̀rọ̀ àṣẹ̀sìn àbáṣe súnà òdìjà aláwọn súnà tí ọ̀dà nǹkan kan rú, àwọn súnà kan ní. Níjọ́ tá a ti mọ̀ wọ́n, àmọ́ wọn mọ súnà ni, àmọ́ wọn ò takò ẹnìkan. Wọ́n dúró lé ní mọ́nájú wọn, wọ́n lọ, wọn ò sì takò yà. Gbogbo wọ̀ tó sì yẹ wọ́n fáwọn àgbàlagbà ń lu yìí ni wọ́n fún wọn. Wọn ò sọ pé tí wọ́n gbé dání wọn ò dáa. Wọ́n jẹ́ kí píìsì ọ wà. Ìtọ́lọ́n tí ni wọ́n ò rí ṣe láyé, wọ́n rí ṣe. Ìtajà ti wà, àwọn ọmọ kéwù ti wà rẹpẹtẹ, ẹ̀yìn máa yẹ irú wọn láwọn ọmọ wọn, àwọn ọmọ wọn tó tẹ̀ lò ní rí ìjọba ti rí àyàfọ́ àdọ́kítọ́rù sọ̀búrò aláya nìṣẹ́ ọmọ pé ní àwọn iṣẹ́ bàbá mi. Wọ́n sì ń lọ wọn jẹ́jẹ́. Ọlọ́run tó pọ́n yín lé, ó fi mọ̀ pọ́n yín lé, ó fẹ̀sì pọ́n yín lé. Ọlọ́run mọ̀jà tètè máa yí báyìí. Tó wẹ ní máa ń sáré pé kágbàlagbà ó tètè lọ, ọrùn ó sì wọ̀ ọ́. Wọ́n á ràn ọ́ lẹ́rù ni. Kò sáǹfààní nínú ilé kan àbí ìlú kan tí ò ságbà, tí ò wá ságbà mọ́ tó apẹ́ ní ike náà lákùtẹ́ à ń pera yín lágbá.
Ó ní sáálà kátìrì jálù lè háyà àdìyá.
رجال الحي هدي صبي القوم يالف بالتلاقي.
Sọ̀bí Ọlọ́mọ sàbárí yín pẹ́ o. Mo fi kíta bàbá wa tí wọ́n wà ní ìkàlẹ̀.
Mọ́gàjí Àlí Àgàn.
Náà.
Bàbá wa Mọ́gàjí Àlí Àgàn, bàbá wa Tẹ̀síìrì Àgbàjì, bàbá wa Ìmáàmù Alánàmú, bàbá wa Ìmáàmù Ọlọ́sàn, bàbá wa Ìmáàmù Alánàmú, bàbá wa Alhaji Sharafadin àti bàbá wa Khalifa Àjàrà.
Gbogbo àwọn àgbàlagbà bẹ́ẹ̀ ni mo kí láì yọ ẹnìkankan lẹ̀ torí àkókò nítorí Ọlọ́run. Wọ́n á kí àwọn afáwa bàbá Ṣéhù Abdulkadir onílé márùn-ún. Báwo bá ti rí wọn, ó ti rí Mudiru Markaz.
OON.
Ó ti rí bàbá wa Mudiru Markaz nù. Ọlọ́run bá wa kí yín o.
Àmín.
Ọlọ́run sábà wà pẹ̀lú yín.
Àmín.
Wọn náà àgbàlagbà tí ẹ tara wọn jáde tọ́ pẹ́ ní ire ni wọn. Gbogbo ìtọ́lọ́run sí fẹ́yìn náà dáadáa mọ́jọ bàjẹ́.
Àmín.
Mo fi tí kí gbogbo tí ń jẹ́jẹ́ máa wà pátápátá bí adé wa múra ní fáàrù ní àfáwọn lè márùn gbogbo yìí mo kí láyé ẹ̀ka ilẹ̀ àfáwà abẹ́ mama Haruna Rasid gbogbo yìí mo kí torí àkókò rẹ̀ àfáwà Agnanat gbogbo yìí mo kí o gbogbo ẹ̀yà mo kí yín. Ọlọ́run mọ́sàbà wà pẹ̀lú yín.
Àmín.
Máàmù ẹ̀yẹ gbogbo yìí mo kí o ájò wa sùn mo kí yín. Bàbá ó ti kí àlífà àlífà àtọ ọlọ́ba kí bàbá wa àlífà lè márùn ọlọ́ba àdúró tì í. Wọ́n kí àwọn dókítà wa sẹ̀bùtú àwọn náà wà ní ọlọ́farapamọ́ ni gbogbo yìí mo kí bẹ́ẹ̀. Ọlọ́run mọ́sá Ọlọ́run bá wa dúró ti gbogbo yín. Ọlọ́run nàbí wa Muhammad owó àti àti kẹ́lí má tẹ̀lé yìí Ọlọ́run mọ́sá bá wa pọ́n yín lé o. Ọlọ́run nàbí wa Muhammad. Mo wá kí prof wa Aliagan, Professor Abubakar. Ọba tí ó fi yọrí iṣẹ́ bàbá, ó fi yọrí iṣẹ́ bàbá bá fà bá wà ó lè lọ́mọ kéwú tí ó yanjú, àmọ́ kò dàbí kọ́lọ́hún ó yọ nínú bíbí inú tiẹ̀ gángan, bíbí inú tiẹ̀ gángan kọ́lọ́hún ó yọ fún mo sọ ọmọ rẹ̀ dàfa agbára òsì ká. Ọlọ́run ló lè sọ ọmọ èèyàn dàfa. Mọ̀já àbọ̀ òfin kọ́ ọmọ rẹ̀ ó dàfa ó lè yànà wọ́n ti ẹ fẹ́ jẹ tó ráyọ̀ pọ̀. Ìran bàbá rẹ̀ tó ń bá wọn òun kò ní jọ́ mọ̀ pé òun gan fúnra òun lásàímẹ́ǹtì kanú ayé òun. Àwọn ọmọ ọlọ́mọ ni wọ́n máa palẹ̀ mọ́ nǹkan máa ń lẹ̀ wọ́n máa palẹ̀ mọ́. Àmọ́ Ọlọ́run ń fẹ́ yín yọrí iṣẹ́ bàbá. Nígbà tí a bá ní gbígbàdúrà dà pé bàbá wa sẹ́kíbà làmí àfáà ní Ọlọ́run gbàdúrà rẹ̀ ìyàpá rẹ̀ lóhùn ní òfin wọ̀n náà díẹ̀ èwo lórí tó ní láàrin náà ọmọ rẹ̀ wọ́n sì wí Ìlọrin ó wí. Àmọ́ èsì gangan Ọlọ́run fẹ́ yín yìí gangan fèsì ọ̀rọ̀ ipe gbogbo àníyàn tí bàbá sẹ́kíbà làmí ní sí bàbá Alájí àgbà marhaba àníyàn dáadáa tí wọ́n ní ìdímọ̀ tí wọ́n ṣe wọ́kẹ́ àgbàlagbà ọ fún bàbá wa Alájí àgbà ọ hàn pé ìdímọ̀ wọn ṣe tọkàntọkàn ni lọ́jọ́ fún àwọn náà ronú yín o nítorí pé ẹni bá ma òṣùlùbọ̀ Ọlọ́run tó bá lè gbọ́ Alukurani yìí pọ́ǹtì méjì kan bẹ tọ́lọ̀ mú wa tọ́ ma yìí pé pọ́ǹtì nǹkan tọ́lọ̀ ń nípọ̀ àmọ́ àpé méjèèjì wọn ò yí sí lọ́dọ̀ Ọlọ́run. Níjọ́ tó wà nídọ̀ ọmọ Mugira tí ń sakọ sáà nábì tí ń fìtínà rẹ̀ ọ̀rọ̀ méjì náà lọ́lọ́run sọ. Sáré orí bẹ́ẹ̀ ni aláàlá tó wà ìjà Ọlọ́ni dámidá wà nídọ̀ ọmọ Mugira òun.
ومن وجعلت له تركت وحيدا.
Malam. Ọlọ́ni dámidá wà nídọ̀ ọmọ Mugira òun ànábì má dá sí o èmi mo dá fúnra mi mo dá wà nídọ̀ ọmọ Mugira náà.
وجعلت له مالا ممدودا.
مالا. Ìtọ́nà nípọ̀ kí ló dé tó wá jẹ́ pé ọmọ gidi àtowó ló fi ṣèlégún fún àdúrà ọmọ Mugira pé mo sì máa wá aláìmoore òun mo fún un ní máa
مالا ممدودا.
Owó tí ò lálà
وبنين شهودا.
Banina su'uda, ọmọ tí ọmọ bọ̀ tí wọ́n mọ̀ nàgà pé ta ló bí eléyìí o, kìí sọ ọmọ sá. Èèyàn lè bímọ, àní kò bí olú ọmọ, kódà ó lè mọ́ pọ̀. So bí Ọlọ́run bá ti ṣe bẹ́ẹ̀ fún yàn, ó ṣàpọ́nlé bàbá mi ni. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe Professor Abubakar Aliagan, ó fi wọ́n ṣàpọ́nlé bàbá wa Sẹ́ríkì Màlàmí. Kò tó wá dóbẹ̀ o, dókítà tó ń bẹ́ nọmọ bàbá tó jóbìnrin o, táwọn mọ̀ pé Ọlọ́run ṣe dáadáa fún bàbá gbogbo yín tọ́lọ́run fi gbàdúrà bàbá. Ọlọ́run má jẹ́ bàbá ó rà tì síwájú lára ẹnì kankan o. Pẹ̀lú Ọlọ́run má jẹ́ bàbá ó rà tì síwájú, má tètè mú wọn kó àyíwá ní tètè kó ń bẹ̀ wọn. Ọlọ́run má jẹ́ aṣíwájú wọn lọ. Ọlọ́run má jẹ́ aṣíwájú wọn lọ. Ọlọ́run má jẹ́ aṣíwájú wọn lọ. Ọlá títóbi Ọlọ́run, ọlá àjẹkàn rẹ̀. Wọ́n fi kíkí tí kí bàbá wa Dr. Olóhùn Òye, bàbá wa Dr. Abdul Hamid. Mo kí yín torí àbá ti kí yín àfi kọ́kọ́ lóhùn yìí. Àfi kí ó kó kí olówó yìí, Ọlọ́run bọ́bá kí ẹ̀yin méjèèjì.
Àmín.
Ẹnìkan jọ kan ní pọ́ọ̀tù wọ̀ fún mi pé séwù bàbá olówó yìí àti alẹ́ àgàn yìí. Mo ní kí ló ṣẹlẹ̀ wá? Mo ní à nídìí wọn náà. Ìlú tí ọba ti lọ́lọ́pàá, ìbàjẹ́ ọ̀pọ̀.
وقد تركت وحيدا وجعلت له مالا ممدودا وبنين شهودا.
Ọlọ́run bá dúró tì yín o. Ọlá Ànábì wa Muhammad, ọba tó fi bàbá pọ́n yín lé, ó fẹ́ yín náà pọ́n bàbá lé, ọ̀kan kan ọ̀tá kò kán bẹ́ẹ̀. Oyè tí wọ́n fún bàbá, ẹ̀yin wọ́n fún, ẹ̀yin wọ́n fún àpọ́nlé tí ẹ ọmọ bàbá Professor Ali Àgànni, ó sì ti di iyì, ó tó ti kórìíre bánu léyìí, ó ti kọjá bó ṣe wà lánàá. Bàbá ti gbénu léwu kọjá bó ṣe wà lánàá. Ọlọ́run bá dó tì í. Ó káwọn ṣe wà Usman gbogbo jàmẹ́ ìdáàkú torí àkókò ní wẹ́ẹ̀lú fún Ọlọ́run. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
أنت يا صديق يا مستندي إنني يا لأنت مقصدي أصبع أيدي للهلا يا سيدي وتساعدني أنال وتدي كن مسكينا ترى ما بال بي أنك يا مسكين سير طلبي.
أنا يا مسكين سيد طلبي.
يا أبا بكر، يا أبا بكر عليك ثقتي، لا تدعني للهداي عروتي إنه يوم يشيدون أولي سيهم أمل المربي الفسني إن تجف عني إلى ممن هرم اسمك ممن ترم عالمي نار هربي أسحة الهمم ويهلي إن لم تكنني أمين كيف رجالا كيف رجالا إنهم في سرى وهناك لقوم هم لسرين سريعة شيء بالغ دواتي غير وانكم إيا قدوتي مصطفى مصطفى ياسين يكون وزني أحمد الفاسي تجاني أبالي فبي قولاي أبي فيدتنا وغزالي صاحب هجاتنا فافتحوا الباب فافتحوا الباب فادخلوا بكم لأسيرا في الغد إياكم أزكي اللهم إلهي بالرضا.
يا أبا بكر، عليك الثقة،
وكذا فاركنا يا ربنا مع لوري آدم لأسواتنا، مع لوري آدم لأسواتنا، وسلام الله دوما سرمدا. وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى، الله خير أما يشركون.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى، الله خير عما يشركون.
رب أوزعني أن أشكر نعمتك الذي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
لك الحمد.
لك
الحمد يا ذا الجود
والفضل والعلا.
تبارك
تؤتي
من تشاء
وتمنع. تبارك تؤتي من تشاء وتمنع.
لك الحمد يا
ذا الجود والفضل والعلا.
تبارك تؤتي من تشاء وتمنع. تبارك تؤتي
من تشاء وتمنع.
Ọ̀jọ̀gbọ́n kan, mo kí gbogbo àjọmọ́ wa fáàrù afáwa múra Dr. Àtẹ̀bùtú àfẹ́wé eléwòrògbò ìmọ̀ kí ń bẹ̀. Ó ní
لك الحمد ذا الجود.
يا ذا الجود. Ó ní Ọlọ́run tìrẹ Ọlọ́run ọba ní ọpẹ́ ṣe.
يا ذا الجود.
Ọlọ́run ọba o, ọba ọlọ́rẹ̀ ta tí tani lọ́rẹ.
والفضل.
Ọba tí dáni lọ́lá.
والعلا.
Ọlọ́run ọba, ọba gíga, òun lọ́lọ́rẹ̀ ń ta lọ́dọ̀, òun lọ́lọ́lá lọ́dọ̀, òun ló ní gíga lọ́dọ̀, mẹ́tẹ̀ẹ̀ta ni ọwọ́ lọ lọ́wọ́ kọ̀ wá jọra wọn. Èèyàn lè ga láyé kọ́ máa jẹ ti àlíyà. Ọlọ́run ló ní mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́dọ̀. Ọlọ́run ọba tóun sọ̀rọ̀ rẹ̀ ní tàbáràkà tuntun má tẹ̀sà wà tẹ̀mùnà. Tàbáràkà tuntun.
تبارك تؤتي من تشاء.
Ó ní Ọlọ́run tó ń sọ yìí tún ti máa ń tẹ̀sà, ẹni bá wù ní fún, wàtẹ́mùnáwó má tẹ̀sà, ẹni bá tún wà hánà fún wa ní fún ọ. Ọba tó fẹ́ yín la bá yín dúpẹ́ fún o.
Alhamdulillah.
Gẹ́gẹ́ bí wáàsí mi níṣẹ́jú díẹ̀, èmi máa fẹ́ kọ́rọ̀ mi ó ní topic.
Tọ́píìkì wá sí òní.
بيان أولى الألقاب الدينية.
Lákọ̀b oyè jẹ́nu Islam àti mọ alágbájá pẹ̀lú kọ yìí, wọ́n wá fún un ní lákọ̀bù mi. Gbogbo àlà bàbá wa àgbà yìí pé Imam Ali Agan Shehu Yakub, àmọ́ èyí tọ́lọ̀ ń pè wọ́n nìṣẹ́ ni pé Sẹ́ríkì Málàmí lákọ̀bù nù tọ́ nínú ẹ̀sìn. Ojú wo lẹ̀sìn wá fi wò ó tọ́lá àwọn pòfẹ́sọ̀ yìí.
بيان أولى الألقاب الدينية.
Bí Islam. Ojú tẹ̀sìn fi wò ó ni pé àkọ́kọ́ ń tọ́kẹ̀sìn Islam ó ní ṣe ní lára ṣẹ́ ọ̀fàlùṣẹ́ kéèyàn òṣìṣẹ́ bọ́ ọba nígbàgbọ́ sọ́lọ́run tó ṣẹ̀sìn fi ṣẹ́ kẹ́sìn. Ọlọ́run fàlùṣẹ́ yẹn gán, Islam fàlùṣẹ́ yẹn gán. Lọ́jọ́ sọ yìí pé nígbà tó fẹ́ ọ fẹ́ mú un tí ń jẹ́ kó ọmọ yìí pé imani àti iṣẹ́ yẹn kò lè dá lọ àfi kí imani kó ẹ̀ kí amalu okun. Nítorí wàá mọ̀ yìí pé amalu yẹn ó ní í ṣe pẹ̀lú Ọlọ́run. Àwọn anábì Ọlọ́run 124,000 ni wọ́n. Àwọn márùn-ún lọ́wọ́ ẹ̀ àwọn 313 wọ́n ń jòjì sẹ́ wọ́n wá yọ àwọn márùn-ún nu wọn, ó ní wọ́n máa jẹ́ ulul asmi mina rusul. Àwọn onímọ̀ àwọn afọ àwọn ní gbogbo ànábì ni wọ́n, kí ló tún pín lọ́tọ̀ọ̀tọ̀ sí kótó ní tàwọn ulul asmi fi wá lágbára. Ìtọ́jẹ́ káwọn ulul asmi ọ̀ lágbára mina rusul bó ṣe ti tó ohun táwọn rusul àwọn ulul asmi fi lágbára ni pé iṣẹ́ wọn tayọ tẹgbẹ́ wọn. Ànábì Nuhu, Anabi Ibrahim, Anabi Musa, Anabi Isa, Anabi Muhammad sallallahu alaihi wa sallam. Nuhu tọ́jà àkókò òjíṣẹ́ ẹ̀sìn jọ yẹ wáyé pé iṣẹ́ rẹ̀ pọ̀ dépò pé Ìsìláàmù Alukurani jẹ́ àmọ́sẹ́ Nuhu ipò ṣiṣẹ́ gan. Ìgbà tí ń sọ ní ọwọ́ sàlẹ̀ bí sọ́ọ́ tún ó ní.
Iná arsalna Nuhan ila qawmi.
Má lọ síbẹ̀ òun lọ sí sọ́ọ̀tù Nuhu nísàlẹ̀ ọ̀fẹ́ dọ̀rọ̀ rú kò ní ní sìjáàmù. Ọlọ́run ní mọ̀rán núwà sáwọn àjọ rẹ̀ arikani asánà ìlànà. Ọlọ́run ní mọ̀rán núwà sáwọn àjọ rẹ̀.
Falabisa fihim.
Rárá, kí ni dààmú rẹ? Padà sí sọ́ọ̀tù Nuhu ẹ alukurani ẹ àwọn onímọ̀ ń sọ̀rọ̀.
Qala rabbi inni da'awtu qawmi laylan wa nahara.
Padà sókè.
Inna arsalna.
Kí ni ṣe yìí?
Qala ya qawmi inni lakum nasirun mubin.
Nasiru Ibi ó ti bẹ̀rẹ̀ sẹ́niyàn iṣẹ́ tó lọ́nà ojú ibi tó ti bẹ̀rẹ̀ sẹ́niyàn ó lé mi Ọlọ́run náà mi òjíṣẹ́ ni mo jẹ́ fún yín.
Inni.
Nasiru Mubin olùkìlọ̀yà iṣẹ́ tó lọ́n gbèrè lọ́nu máa lọ sí wáàsí máa lọ pè wọ́n tó sì fojú hàn.
Àníbùdúlá wattaqu wa
Ipe kí ni pé ẹ bẹ̀rù Ọlọ́run anibudula ẹ̀sìn náà ẹ bẹ̀rù ẹ tẹ̀lé mi Ọlọ́run kò fèrè ẹsẹ̀ yín jì yín.
Wàtíún. Wa yu'akhirukum ila ajalin musamma.
Yọ lọ yín lára kò ní tètè mú yín lẹ́ẹ̀ máa dọjọ́ tí àsìkò yín bá tó.
Inna ajala Allahi idha jaa la yu'akhkharu law kuntum ta'lamun.
Lọ́kàn. Ó ní tásìkò yẹn bá ti tó Ọlọ́run nígbà yóò mú yín kó ń bẹ̀ ní tọ́ àfẹ́ bá máa ní.
Qala rabbi inni da'awtu qawmi Wa nahara.
Laylan wa naharan. Nuhu ni mo pè wọ́n mo pọ̀ àwọn àjọ mi gẹ́gẹ́ bí iṣẹ́ tó rán mi laylan.
Wa nahara.
Mo pè wọ́n lóru mo sì pè wọ́n lọ́sàn-án. Ọ wá lè mọ iyì laylan wa nahara wọn wọ́n kàrò pé ọ pè wọ́n lóru àná ó sì pè wọ́n lọ́sàn-án yìí wá padà Suratul Ankabut.
Walaqad arsalna Nuhan ila qawmihi falabisa fihim alfa sanatin illa khamsina 'aman.
Arsalna ila qawmihi. Ama. Ọlọ́ni aránnúwò yẹn ara níṣẹ́ sáwọn àjọ rẹ̀ àní ọlọ́jíṣẹ́ ń bẹ̀.
Falabisa fihim alfa sanatin.
Fọlá bísàfin ọwọ́ á lò lọ́dọ̀ àwọn àjọ yìí fífi wọn ṣiṣẹ́ nílé láńwá nàárà alifan 1,000 years.
Sanatin.
إلا 50 عاما.
Ọlọ́run ní 50 years péré ló dí. Iṣẹ́ téèyàn ti fún 1,000 years. Ó yẹ kó jẹ́ òlúlé asimi mina rusul. Bọ́bá kò lọ́dọ̀ Nuhu, ó padà sọ́dọ̀ Ibrahima, ojú iṣẹ́ ta nabi Ibrahim.
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا
Ibrahim. Taqabbal minna innaka anta samiu.
أنت السميع العليم.
Ojú iṣẹ́ ti Ibrahim ní ọ̀parẹ́ dòní tá ń lọ sí ni ojú iṣẹ́ rẹ̀ nìyẹn. Bọ́bá kò lọ́dọ̀ Anabi Ibrahim, ó padà sọ́dọ̀ Musa, ojú iṣẹ́ Musa lọ Suratul Qasas. Ọlọ́run jó yé wa pé Musa mọ̀ránṣẹ́, ó ní wọ̀ Musa.
إن فرعون علا في الأرض.
Ó ní Fìrìhónà yẹn ga lórí ilẹ̀.
وجعل أهلها شيعا يستضعف طائفة منهم.
Àmọ́ sẹ́ni mo fẹ́ kọ́ ọ lọ bá mi ṣe ìṣó.
يذبح أبناءهم ويستحيي نساءهم إنه كان من المفسدين. ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين.
Ọlọ́run ní sẹ́ni mo fẹ́ kí wọ́n Musa bá mi ṣe nu. Òun ti di, ó ti sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run lérí ilẹ̀ ají ìmúra ayé, ó ti ń bọ̀ sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run ọba lérí ilẹ̀ tán ń wá mú wọn sìn jẹ́ kí wọ́n ní freedom lọ́ba mi rescue àwọn ọmọ Bani Israẹla. Ojúṣe ti Musa tó ṣe nìyẹn. Ọwọ́ kan Isa, ojúṣe Isa lọ sí Ali Murana.
والرسول إلى بني إسرائيل أني قد جئتكم بآية من ربكم أني أخلق لكم من الطين كهيئة الطير فأنفخ فيه فيكون طيرا بإذن الله وأبرئ الأكمه والأبرص وأحيي الموتى بإذن الله وأنبئكم بما تأكلون وما تدخرون في بيوتكم إن في ذلك لآية لكم إن كنتم
Ojúṣe ti Isa òun ni yí pé mẹ́sìn la fi ran ẹ̀tẹ́ pọ̀ wá lọ wọ àwọn ọmọ Bani Israẹli sàn, àìsàn pọ̀, àrùn pọ̀. Musa lọ bá mi kó wọn lọ, má jẹ́ wọn ó kó àkùnrin mọ́ bígbà tẹ̀ ń bó la wa kọ́nà wọn wá gbé ẹ̀ tó gbé COVID-19 kọ̀kọ́rọ́ kọ́ wá gbọ́ dídí ẹnìkan dé lọ rescue wọn. Iṣẹ́ kọ́ bẹ́ẹ̀ ni iṣẹ́ tí Isa wá sí ọwọ́ kan náà Muhammad sallallahu alaihi wa sallam. Iṣẹ́ ànábì ló wá pọ̀ jù. Ànábì ní iṣẹ́ ọjọ́, ànábì ní iṣẹ́ ọ̀sẹ̀, ànábì ní iṣẹ́ oṣù, ànábì ní iṣẹ́ ọdún. Iṣẹ́ ọjọ́ ànábì akimu sọlá.
لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا.
Ànábì ní iṣẹ́ ọ̀sẹ̀ yā ayyuhal ladina amanu ìsánúdíà.
للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون.
Ànábì wá ní sí oṣù àyàmùlẹ̀ bẹ́ẹ̀dì àgbájọ́ mẹ́ta tí gbà iṣẹ́ oṣù rẹ̀ ni ọwá ní sí ọdún alhaji asúrù màlúmá tó fa máa fà fún mi nàlá láàrọ̀ fásà wàlá fòsókọ̀ wàlá jìdá
ولا جدال في الحج.
Iṣẹ́ ọdún ànábì ní sáàrù Ramadan.
الذي أنزل به القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخرى.
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
ولتكبروا الله على ما هداكم. ولعلكم. Iṣẹ́ ọdún tà nábì nu gbogbo àwọn olólè asimi yìí nínú àròsùn wọn níṣẹ́ ipe béèyàn bá ṣẹ̀sìn, ẹ̀sìn nìkan ò tó àfi kó o fi sẹ́kùn. Lọ́jọ́ pé tọ́ba lọ sí Suratul Kahf, ìgbà tọ́lọ́run sọ ní Suratul Kahf ní pé innal ladina amanu wa amilu solihat.
كانت لهم جنات الفردوس نزلا.
Bọ́ba kò mẹ́ lọ sí Suratul Araf, kí lọ́lọ́run ọba wí ń bẹ́? Waqalu alhamdulillah.
وقالوا الحمد لله الذي
Ọtọ́ bá wo bí tọ́lọ̀ ń parí ọ̀rọ̀ yẹn sí, Ó rí i pé iṣẹ́ iṣẹ́ iṣẹ́.
ونزعنا ما في صدورهم من غل
Padà sí bẹ̀rẹ̀, padà sí bẹ̀rẹ̀ wà kọ́ọ̀lù kìíní kan ló bí kọ́ọ̀lù.
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله.
Naam.
لقد جاءت رسل ربنا بالحق ونودوا أن تلكم الجنة أورثتموها بما كنتم تعملون.
Wọ́n jogún àlìjánà yìí mo fẹ́ lólùgbẹ̀yìn àyà òun ni Ọlọ́run ní wo òrà àlìjánà yìí lọ́fẹ̀ẹ́ o. Bí kéèyàn máa sọ pé bàbá wa sẹ́ríkì màdàmí ọdún sẹ́ríkì màdàmí lọ́fẹ̀ẹ́, Ọlọ́run àlìjánà táwọn àlìjánà rí wọn. Orísun àbí máa kúntù tàmàlù, orísun mọ́ bí máa kúntù tàmàlù pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe ni. Iṣẹ́ tẹ̀lé ayé máa dẹ́ máa ń ṣe ń ó ní iye ọjọ́ tí ó pè. Sàrà tó ń ṣe wọn ló kà lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run ni yes, sàrà rẹ pé lónìí, gbogbo yìí tó bá ń ṣe lẹ́yìn náà fúlàní dáadáa rẹ pé lónìí lọ́dọ̀ wa, ẹ̀sìn rẹ pé lónìí. Ẹ wo tí èèyàn bá ní sàbòsí láti mọ́sáàsì jimá jọ̀hún, mọ́sáàsì jimá tó ní gan-an ọmọ ayọ̀dún tọ́jà ní ìsìn tí wọ́n kọ́ àṣọ̀gbà wọn rí inú fẹ́ tiẹ̀ o tí wọ́n kọ́ láti mọ́sáàsì jimá jọ̀hún. Iṣẹ́ tí Nuhu wá ṣe láyé kó pèpè sọ́jú ọ̀nà Ọlọ́run, tí Musa wá ṣe, tí Isa wá ṣe, tí Anabi Muhammad ṣe, tí Ibrahim ṣe, iṣẹ́ àwọn ni bàbá wa àlẹ́ àgàn tí wá gbé dání láti gbà ní mọ́sáàsì jimá tí wọ́n ti máa ṣe wá sí. Kódà wọ́n kírun tán, wọ́n kálukú ó tún dìde, kìí ṣe pé wọ́n dúró, bàbá yìí tún sọ̀rọ̀ Ọlọ́run ọba rẹ̀ lọ. Nígbà tí ìlú ìdàgbà pé ibi tí òfin mi sì ń tó ní máa ṣe yìí, òun ní máa ṣe ní kó mbẹ́ o. Wọ́n sì ń ṣe pẹ̀lú pé la nuridu minkum jaza'an, wọn ò fi wá kankan, wọ́n kàn bá tiwọn lọ náà ni. Àwọn ọmọ ìgbọ́rọ̀ Ọlọ́run tọ́lọ́ sọ pé kùlì ìmàlù amalakum.
ورسوله والمؤمنون فستردون عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
إلى عالم الغيب. Àsọlọ́run ń tẹ̀lé wọn pé máa ṣiṣẹ́ òun bó ṣe ń ṣe òun, ìmàlù máa ṣe.
فسيرى الله عملكم.
Àṣé kì í ya fà àti sin.
فسيرى الله عملكم.
Fà àti sin, àṣé kì í ya ọ máa ṣe nso ni o, kìí ṣe pẹ́sẹ̀kẹsẹ̀ tó o bá ti ṣe náà ni wọ́n kájọ rẹ̀ fún ọ. Fasayara Allahu
عملكم.
Tó o bá ṣiṣẹ́ yẹn pẹ̀lú àníyàn tó dáa, wọ́n fẹ́ yá tèmi Ọlọ́run ìwà wòwò ẹ̀ wà gbójú sí i pé á Ìmáàmù Àlẹ́ Àgàn ó sì gbìyànjú o.
ورسوله.
Àwọn òjíṣẹ́ mi náà jẹ́rìí sí i.
والمؤمنون.
Àwọn mùmínì náà jẹ́rìí sí i.
فستردون
إلى عالم الغيب والشهادة.
عالم الغيب والشهادة.
Àti rọ̀ṣúlù àti mùmínì náà, ta ló ní màkà máa ń lẹ̀ yìí tọkọjá alẹ́ àfàlí mi. Ẹ́ prọ́fù nílùú yìí méjèèjì tọ́lọ̀ ń wíhun ìpè èmi Ọlọ́run ó rí, rọ̀ṣúlù ó rí, mùmínì ó rí, ta ni rọ̀ṣúlù ọ̀hún nílùú yìí?
المؤمنون.
Àti mùmínì ọ̀hún tọkọjá alẹ́ àfàlí mi, tọkọjá bàbá wa tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí. Àwọn náà wọ́n rí i pé iṣẹ́ àjàgàn yìí ó tó kí wọ́n ọ̀nà rẹ o. Ọlọ́sìn ní nǹkan kan tí máa ń ṣe fún wa nulẹ̀ nì kò ní ẹnì kò délé àpèrè ń rí kọjọ́ dẹ̀, wọ́n máa ń sápù gan, wọn ò ṣe é tán, wọn ò ṣe é tán. Bàbá ọba yóò tiẹ̀ ṣe é tán. Gbogbo sọ pẹ́lẹ́ kọ ni wọ́n, jọ́ọ̀jì dẹ̀ ni wọ́n. Gbogbo tá a máa ń sọ wọ́n máa gbọ́ ni. Dèdè ní táwọn fẹ́ mú bẹ̀ wọ́n ti mú, ní tí wọ́n fẹ́ ló ń bẹ̀ wọ́n ti lò ó, wọ́n kàn dákẹ́, wọn ò tún wá ṣe tì kọ́ni ọkàn ń rọ̀ sí i rọ́ o, wọn ò sì ṣe é kọ́ ipe ṣe báyìí bàbá kọ́. Ńgbà màmá ń bẹ láyé wọ́n dìdí lọ bẹ màmá wọn dákútó lọ, ẹ má dá sọ̀rọ̀ àfihàn ju yín lẹ̀ yìí o.
Ibi Ọlọ́run bá darí ẹ̀mí mi lọ. Wọ́n máa gba mẹ́sẹ̀gì tó bá tásìkò wọn ṣe nǹkan, wọ́n lè rí lójú oorun tí wọ́n ra àwọn bàbá wọn tó ti lọ. Wọn ò sì ní sọ. Òmíì wọn ò ní rí ẹ̀mí wọn ní ọkàn sọ pé wọ́n fẹ́ ṣe báyìí. Kó àwọn ọ̀sẹ̀ bí táwọn ọmọ wọn ń wọ̀ bá yá, wọn ò ní nǹkan kan sí. Iṣẹ́ tí bàbá wa ṣe, iṣẹ́ wọn dàgbà lọ́dọ̀ Ọlọ́run torí wọ́n ṣe pẹ̀lú ẹ̀mí tó mọ́, wọn ò ṣe pẹ̀lú fáàrí àbí nítorí mo fẹ́ gbà nǹkan bẹ́ẹ̀. Kódà mo tún rí nǹkan kan lára bàbá wa yìí tóní táwọn ìlú máa ń rònú pé ẹ bàbá fún lóye torí pé yín súnmọ́ bá ní ìtọ́jà bàbá pọ̀ nìkan níyanjú bàbá tí kò mọ́tà ti jímọ̀ rẹ̀ ńlọnu. Bóde ìlú bá ti sẹ́rẹ̀ tí gbogbo àwọn àyí máa jòkó, bàbá ìlú àgàkọ́ tó bá jòkó wọ́n fẹ́ gba kéwú fún ọmọ tí wọ́n bá ti gba kéwú tán wọ́n gba kọ̀rọ̀ kan báyìí ń lọ rẹ̀ ni. Kò yẹ pé wọn ò wá kankan ká. Àmọ́ Ọlọ́run kì í jẹ́ èèyàn gbé, Ọlọ́run èé jẹ́ èèyàn gbé. Ọlọ́run wá pé á ń kí ọ, ẹni tó sì tó kí ọ náà ní ìfisí ẹ̀rọ pé kó bá mi kí ọ. Nígbà tí wọn ọ̀ràn kan kìí ṣe pé Ansar Islam ló tíìmù pọ̀ ní ìsìnkú ètò bàbá ẹ wá fún wa lóye ẹni àtìfẹ́ fún ni irọ́ o, ọba àwọn náà lógìgì ni bàbá àtọlọ́run ọba wọn náà ni ọba wọn náà lógìgì ni pétọ́ mo kí ọ o. Iṣẹ́ ni nínú ẹ̀sìn Islam fàlùsẹ́ pọ̀ kọ́mọ́jọ́rọ̀ mímọ́ nìkan, ọ̀rọ̀ ìmánì ọ̀rọ̀ ẹ̀sìn nìkan kò lè lọ. Bọ́bá bàbá alájẹ́ àgbà ní ìsàsí Adamu ẹ̀dí alátara ni wọ́n bá wọn àfa pípọ̀ ńlẹ̀ yìí, àwọn àfa pọ̀ kí wọ́n tó dé ńgbà wọn bí àwọn àfa náà ń bẹ̀. Àmọ́ sẹ́ wọn èèyàn ti pọ̀ ju tẹgbẹ́ wọn lọ ọ̀pọ̀ wọ́n ṣiṣẹ́ o. Ṣé kàmá dín ẹ̀dí alátara ṣé Adamu wọ́n ṣiṣẹ́ o. Ó lè mọ̀ pé wọ́n ṣiṣẹ́ àti wọn náà bá ní ọ̀nà wọn ló wò pé báwọn lẹ ṣe la gbogbo ewu yìí já tẹ̀sí tún ṣẹ́kù. Iṣẹ́ yẹn pọ̀ lọ́jọ́ jẹ́ pé wọ́n kọ́ mọ́sáàsì wọn nínú fẹ́sì mọ́sáàsì jimá yìí, bàbá wa fi wọ́n ó fún wọn lẹ́nu ọ̀nà kọ̀ọ̀kan. Àwọn èèyàn sọ fún bàbá pé à kìí sàn méjì òun nìkan làfà tí wàá lọ ẹkẹ fáwọn míì náà. Bàbá rẹ̀ àwọn tí wọ́n bá bàbá mi ṣiṣẹ́ nu ẹ̀rọ kọ̀ mí bẹ̀ ni. Bàbá mi lọ́kọ̀ àwọn tó jìjọ àjọ ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀ nu ni mo dá padà bẹ́ẹ̀ ni. Wọ́n pe sẹ́ni president, former senate president, ó wà ní gómìnà ńgbà náà. Bàbá ní kọ̀ọ̀kan o ò ní rókọ ẹ̀ ń bẹ̀, ò sì ní rókọ tèmi náà ń bẹ̀. Àwa ká ní abáwọn èèyàn rí inú féètì ẹ̀ ni àwọn tó ní sẹ́nà láàdó kan padà síbẹ̀.
من كان يريد العزة فلله العزة جميعا إليه يصعد الكلم الطيب
Ní àyà mi nù. Wal amalu sọ yẹ́rìfọ̀. Iṣẹ́ mi ni ìhùn lọ́wọ́ débi ọ̀rọ̀ òye ní fàáfàá wá délé ọ̀rọ̀ òye ẹ̀sìn. Àwọn kan ní kájọyè nínú Islam ọ̀dà, àwọn kan ní kájọyè nínú ẹ̀sìn kódà. Ìtìláfù tó wá dé yìí tí ń jẹ́ ìyapẹnu lára wọn yìí, ìmọ̀ wàá wá díẹ̀. Kí ni tẹ́yìn gbẹ́sẹ̀ lé tẹ́ fi ní ọ̀dà o? Ẹ̀yin tẹ́ sì lọ́dà kí lẹ gbẹ́sẹ̀ lé? Àwọn tí wọ́n ní ọ̀dà kájọyè nínú ẹ̀sìn, Àlùkùránì yìí náà ni o. Ìkẹyọ̀ kan tí máa ń bà mí lẹ́rù nu o, tí sì máa ń dá wàhálà tó dágbára lẹ̀ pé àfi kí gbogbo ọ padà sídìí àgbọ́yé. Torí tí wọ́n ń sọ tó múdi wá fún tọ́ba mẹ́rin wá fún pé ọ̀nà ni ọ̀rọ̀ yáyà nù Kùránì. Èyí tóun náà sọ pé àná náà kọ òun náà tún ráyà. Ẹni àwọn tí wọ́n ní kò dáa, àwọn gbẹ́sẹ̀ lé yí pé àwọn ráyà nínú Al-Kùránì ní Suratul Hujurat kọ́. Ó ní yá ayyuhal ladina amanu.
لا يسخر من قوم عسى أن يكونوا خيرا منهم.
Ọ̀ ń lọ́nà tó jìnnù.
ولا نساء من نساء عسى أن يكون خيرا منهم.
Padà sálẹ̀.
ولا أنفسكم ولا تنافسوا
Àyà 11. Bil alqab. Ní mo fẹ́ lónìí. Látànábàṣú bil alqab. Ìgbé mi ńgbà sọ yín ló kọ́ tọ́lẹ̀ ìwé làtún máa fó kọ́ kó kọ̀ọ̀kan pera yín.
بئس الاسم الفسوق بعد الإيمان.
Èyí táwọn gbẹ́sẹ̀ lẹ́nu wípé àgbá látànábàṣú bil alqab. Bẹ́ẹ̀ sì ni wọ́n fún yẹn lóye torí nǹkan méjì ni yìí máa kó èèyàn tẹ alcob lákọ̀bù tí wọ́n bá fún ọ̀hún yìí máa kọ́ máa jẹ́ ti ẹ̀yìn àbí kọ́ jẹ́ tèbú. Lákọ̀bù méjì náà níbẹ̀, lákọ̀bù lè wà kọjẹ́ tẹ̀yìn, lákọ̀bù lè wà kọjẹ́ tèbú. Ayé àwọn làwọn gbẹ́sẹ̀ lé pé kò lè rọrùn bẹ́ẹ̀. Àwọn àjọ míì náà bá tún dé, àwọn àjọ ẹlẹ́ẹ̀kejì dé pé kódà kò sí ti fi rọrùn tó kí wọ́n fún yàn ní akrawakala, kí wọ́n fún yàn ní lákọ́bù nínú ẹ̀sìn tí ń jóyè pé ẹ sọ ló kọ báyìí ká máa jẹ́ Sẹ́ríkì Málàmí. Gbogbo ó kọ tó wù kọ́ bá wa kò sí tí fi dáa tó. Àwọn ìjọ kejì náà tó dé lọ sínú Al-Qur'ani padà lọ sí Suratu Nisa An-Nisa.
ومن أحسن دينا أسلم وجهه لله وهو محسن واتبع ملة إبراهيم حنيفا واتخذ الله إبراهيم خليلا.
من أحسن دينا Ibrahim man ahsan dinan
دينا ممن أسلم وجهه لله وهو محسن واتبع ملة إبراهيم حنيفا واتخذ الله إبراهيم خليلا.
خليلا. Ṣé bí àmọ̀gbá Ibrahim lànà Ibrahim ń jẹ́ lákọ́bù rẹ̀ tọ́lọ̀ ń fún oyè rẹ̀ tó gbà lọ́dọ̀ Ọlọ́run ni pé wà á tà sá yóò Ibrahim. Àṣẹ èso òun nìkan lọ́gbòye bẹ́ẹ̀. Musa náà gbà tó padà sí Suratu Nisa.
ورسلا قصصناهم عليك من قبل.
Ọ̀nà rúṣùlá. Wà rúṣùlá.
ورسلا لم نقصصهم عليك.
Kallama Allahu Musa taklima. Àti Musa náà gboyè bí Ibrahim náà bí Ibrahim ti gboyè lọ́dọ̀ Ọlọ́run tí wọ́n fún ńlá bí wọ́n bàbá wa Sẹ́ríkì Màlàmí tọ́lọ̀ ń fún ànábì Ibrahim ní Halim Halil Rahman. Bẹ́ẹ̀ náà ni Musa náà gboyè lọ́dọ̀ Ọlọ́run Kalim Kalimullah ipe Rusulan.
قد قصصناهم عليك من قبل ورسلا لم نقصصهم عليك وكلم الله
Takliman.
تكليما.
Àṣẹ Musa náà gboyè àṣẹ òpin lórí Musa tún lọ́dọ̀ anabi Isa lọ sí Suratu Ali Imran aya 44 orí ń bẹ́ẹ̀.
إذ قالت الملائكة يا مريم إن الله يبشرك بكلمة منه اسمه المسيح عيسى بن مريم وجيها في الدنيا والآخرة ومن المقربين.
Mariam Ojú ẹ̀ náà ni pé iná ńlá.
إن الله يبشرك بكلمة منه المسيح
Bikalimati alimasi gbólóhùn Ọlọ́run tí ń jẹ́ màsí oyè tànàbí Isa nìyẹn. Isa náà gboyè Ọlọ́run lákọ́bù yìí àwọn afáàfin ń ká fún yàn lóyè nínú ẹ̀sìn, ká fún ní lákọ́bù kan kójú kọ̀ọ̀kan ká wó kọ́ ńlá kan ká gbé fún un. Rárá o, kìí ṣe pé ẹ̀sìn ọ̀tako eré àbí táwọn ń wò ní yí pé ó kọ̀ ọ́ lẹ́tùn máa jẹ́ àtàdísì kátó kanu sábẹ́ ànábì gbà wáyé pé làtẹ́sẹ̀ alálẹ̀ ìmọ̀ làwọn ń wò yí pé wọ́n ti ní ọmọ béèrè òye lọ́dọ̀ ẹnì kankan. Rárá o, tó ẹ pé yìí ọ̀dà ni Ọlọ́run ò ní gbogbo ànábì Ọlọ́run ọba yìí lóye. Tó ẹ pé yìí ọ̀dà ni ànábì ò ní fáwọn sábà lé yìí wà káyà àwọn sábà ànábì tá ànábì fún lákọ́bù kó tó lọ́dọ̀ Ọlọ́run. Máa wá kà lẹ́yọ̀ kọ̀ọ̀kan láwọn sábà ànábì tó ẹ pé wọ́n gba oyè lójú ayé ànábì ká ànábì ò tó lọ.
وفي عهد النبي محمد صلى الله عليه وسلم.
Sallallahu Láyé ànábì Muhammad
تطلق على الصحابة الكرام تلك الألقاب الآتية.
Ó fẹ́ máa foyè dá wọn lọ́lá, kó foyè pọ́n wọn lé bí bàbá bàbá ọlọ́lá bàbá lọ ni tí wọ́n foyè dá àwọn èèyàn lọ́lá pé gbogbo àwọn eléyìí ẹ̀jẹ̀ ń foyè dá wọn lọ́lá, ó fi sàpọ́nlé wọn ni bí sí ń bọ̀ wá yìí.
يطلق لقب الصديق على سيدنا أبي بكر.
Abubakiri, Abubakiri la mọ̀ sí lákọ́bù rẹ̀ tá ànábì fún oyè ẹ̀ tó gbà ní Siddiq.
الصديق.
Ìtọ́jú ó sì jọ gba sábà bí ẹni Isra alẹ́ wàmíràn ipe subahana ẹ subahana labi asran.
بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا لنريه من آياتنا إنه هو السميع البصير.
حوله. Ìtọ́jú gboyè nìyẹn. Abubakar ọgbà ànábì gbọ́, òun ànábì wọn jọ túká mọ́sálásí ṣe fàájì tán, ànábì lọ sùn, wọn náà lọ sùn láàrin ẹ̀yìn ìṣá ìsásùbà kọ́ àlọ́ lọ sí Jerusalem láti Maka. Bá ànábì ṣe wá ń sọ fún onísọ̀dọ́tà ya Rasulullah, òótọ́ lọ sọ, ń farabalẹ̀ eke òótọ́ lọ sọ. Ànábì ní òótọ́ lòun sọ, ó lóòótọ́ lọ sọ. Èwo ló mú wá rí tá a gbárọ́ ń bẹ́ẹ̀? Ìwọ́n tó wọlé àlùkánù wà tá a bá rọ lọ́wọ́ àná ọlọ Jerusalem lọ́lọ́ wọ́n wà máa sọ pé irọ́ ni. Bẹ́ẹ̀ ni jọ́tà ànábì ń sọ ń gbọ́ Ọlọ́run ti so ìdí ọmọ rẹ̀ Aisha fún mi, ó lóòótọ́ lọ sọ. Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀, Abubakar yìí ń lẹ́tọ̀ọ́ sí kó gboyè o. Ọlọ́run ní alẹ́zì bisidik.
جاء
Ọlọ́run
وصدق به.
Ànábì ni jẹ́ á bisidik. Ànábì ló dé pẹ̀lú òótọ́, ó dé pẹ̀lú Alukur'ani.
وصدق به.
Sọ̀dákà bìí la Abubakar lọ́dọ̀ nítorí ẹ̀ máa yà ń wa ìgbẹ́ jẹ́ àbísídìkì wà sọ̀dákà bìí. Ó dé pẹ̀lú òótọ́, ànábì dé pẹ̀lú òótọ́, àmọ́ Abubakar yìí ó gbàgbọ́, ó wá ń jẹ́ Abubakar àkọ́kọ́ yẹnu èso.
وتطلق على سيدنا عمر بن الخطاب لقب الفاروق.
Bẹ́ẹ̀ ló fún Umar bin Khattab ní Faro, ẹni tí ó sòpìyà láàrin irọ́ àtótọ́.
لأنه فرق بين الحق والباطل.
Láàrin irọ́ àtótọ́, Umaru ó sòpìyà láàrin wọn. Ọlọ́run ní kí wọ́n máa jẹ́ Faruku èso ń bẹ́ẹ̀.
وخاصة عند إعلان لفظ الأذان للصلاة.
Ẹ sábàbù tiẹ̀ nu.
وتطلق كلمة حارس النبي، حارس النبي.
Omi túnú ọ̀kan náà sábà oyè tiẹ̀ tọ́gbà ní arisu nàbí yà arisu nàbí yìí ni pé ẹni tí ń sọ ànábì, security ànábì, wọ́n fún un náà lóye security ànábì ló fi jẹ́ pé gbogbo èdè lẹ́lẹ́ẹ̀kan náà o.
حارس
Àgbà wa nà ọ̀dọ̀ ya wa Aisha, ó lé ànábì wa lọ́dọ̀ òun jọ kan lálẹ́, ibi tẹ́rù mu dé ìwọ̀n pé kóun ó sì rí kàn nínú àwọn tí ń sọ òun kó dé nìsín.
ليت حارس يرثني.
Aisha ní kò pẹ́ sígbà wọn làwọn à ń gbúrò ẹsẹ̀ nìkan lẹ́yìn fèrèsé àpè ta ni ó lóun lágbájá tọ́jọ́ kan náà security. Aisha ní kò jìnnà sígbà náà ló ń gbọ́ tà nábì hàn ún, ọkẹ́ ti balẹ̀ pé ẹni security yẹn ti dé. Àwọn àsìkò kan ló lòun kó tó wá di pọ́lọ̀ ní sọ fún gbogbo wọn kó síwọ́ sẹ́ lónìí, wàláhù yasimuka. Security ànábì òun tó wá ṣiṣẹ́, òun ṣiṣẹ́ gboyè òun níta ní.
هو سعد بن أبي وقاص.
Asad bun Abi Waqasi, ó yẹ tí ẹ̀tọ́ gbà ní wọ́n pè ní arusun nabi.
حارس النبي.
Èso.
وتطلق كلمة أمين هذه الأمة.
Oyè mi túnú.
أمين الأمة.
Aminu le ummat.
على أبي عبيدة بن الجراح.
Ubaydata bin Jarrah, òun ni wọ́n sọ ní aminu umma.
أمين الأمة.
Ipe ẹni tá a kàn balẹ̀ sínú ìjọ wa yìí, oyè tiẹ̀ tó máa gbanu inú sábẹ́ alẹ́ Muhammad.
وهذا الصحابي الجليل أتى برأس أبيه العدو للنبي صلى الله عليه وسلم.
Ìtàpọ̀ lórí ẹ̀, àwọn akẹ́ni ní tó mú fún wọn, tó mú fún ní lákọ̀bù yẹn, òun ni pé àwọn tó bí bá nẹ́bí ṣọ̀tá kò fẹ́ràn ànábì, bàbá rẹ̀ kò fẹ́ràn ànábì. Ó wá rí i pé òótọ́ ló ń takò yìí, ìmọ̀lẹ́ Ọlọ́run ló ń takò yìí, gèfèrí ni ọ́, ó sì bẹ orí ẹ̀, orí ọ̀tá rẹ̀ yìí mo gbé wá. Ànábì wa wò ìpè ta lọ́tà òun, ó ní bàbá mi kò fẹ́ràn rẹ̀.
Ìwọ yìí.
Aminu
Aminu ummati. Alukurani wa jẹ́rìí ẹ̀ kí ni Alukurani wa ń wí.
قل إن كان آباؤكم.
Ọba má ti lọ yín kánà àbá òkun suratu tọ́ba lèyí ń lọ mujadala, suratu mujadala lọ̀rọ̀ ń ló ní sì jáàmù pẹ̀lú tiẹ̀. Mujadala ni ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, á padà wá fi ti tó bá yẹn gbé lẹ́gbẹ̀ẹ́ ní orí kí ni ń wí bẹ́ẹ̀.
لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله ورسوله ولو كانوا آباءهم.
ورسوله Lọ́kànù àbá ọ̀rọ̀ nǹkan dàbọ̀ jẹ́ bàbá wọn ni.
أو أبناءهم.
Tí máa ń bà nẹ́bí sọ̀tá wọn ní bá sọ̀rẹ́ níbẹ̀ láàárọ̀ lè márùn yìí. Kódà bí màmá rẹ̀ bá jí láì kíámà ní ìsìn tó bá ní wọ̀ ọ̀gbà tí mùdúrù mọ́ká yóò sì máa mi ìgbà tí yín náà mọ́.
ولو كانوا
Bí bàbá tó bí bá jí láì kíámà tó ní àyìn mùdúrù mọ́ká ti wùn yìí fẹ́ràn rẹ̀ yóò nígbà tẹ̀ tí bá ń fẹ́ pẹ̀lú láì fi rẹ̀ ń bá mi èmi náà fẹ́ ti yín mọ́. Àwọn kan gba kó bẹ́ẹ̀ lọ́dọ̀ ànábì, ipò tó ń gbà tà ànábì ló fún un nímọ̀ ipò yẹn yìí tó ṣe ń sẹ́wọ̀n ni ní fi ń sọ fún wa yìí pé kò bá jẹ́
آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان.
kó jẹ́ bàbá yín ni àbí kó jẹ́ àwọn ọmọ yín àbọ́jọ́ máa ya yín àbọ́jẹ́ bí yín. Àwọn eléyìí. Kátàbà fi kùlùbì al-iman. Ọlọ́run lèmi ni mo kọ tí ń jẹ́ ìgbàgbọ́ sínú ọkàn wọn. Ìgbàgbọ́ ohun tí wọ́n gbà mí gbọ́, wọ́n tara mi gbà nábì gbọ́, kò jẹ́ wọn rọ́mọ, kò jẹ́ wọn rí baba, kò jẹ́ wọn rẹ́bí, kò jẹ́ wọn rí kankan.
وأيدهم بروح منه.
Ayédàhùn akún wọn pa pẹ̀lú ẹ̀mí ìyè látọ̀dọ̀ wa, látọ̀dọ̀ àwọn Ọlọ́run.
بروح
Iṣẹ́ tó ṣe ìlànà bí fífún onílákọ́bù ni wá padà sí tó bá òun lọ́wọ́ àsopọ̀ mélòó yìí tó bà ní wa Ọlọ́run á ní wa nábì bá mi sọ fún àwọn tó kù náà.
إن كان آباؤكم
Àbá bọ́bá jẹ́ àwọn bàbá yín ni
أو أبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها
àbáwọn ọmọ yín ni àbáwọn ọmọ ìyá yín ni àbáwọn ìyàwó yín ni àbáwọn mọ̀lẹ́bí yín ni àbówó kàtẹ́ kójọ ni
وتجارة تخشون كسادها
àbí bísínẹ́sì kàtẹ́ ń bẹ̀rù pé kọ́ má tu ká máa yín lọ́wọ́ ni
ومساكن ترضونها
àbílẹ̀ kàtẹ́ kọ́tọ̀ jẹ́ gidi níjọ yín lójú ni.
أحب إليكم من الله ورسوله.
Kí ni wá wù yín ju èmi Ọlọ́run àtòjíṣẹ́ mi ìyá ànábì yìí lọ?
وجهاد في سبيله.
Ó wù yín ju kẹ́ bá ànábì lọ sógun lọ.
وتربصوا
Ọlọ́run ẹ máa síbẹ̀ ṣe ń ṣe òun náà.
حتى
Ẹ máa bá bọ̀ wá, ẹ máa bá bọ̀ wá.
حتى يأتي الله بأمره.
Tẹ́mi Ọlọ́run náà fi dé pẹ̀lú ọ̀rọ̀ mi.
والله لا يهدي القوم الفاسقين.
Wàláwù la yá dìlẹ́ kó mọ̀ fàtíkì ń jásí pé oyè tá ànábì fún iṣẹ́ tó ṣe tó fi gboyè nìyẹn. Tó bá kò lọ́dọ̀ rẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn sábẹ́ ànábì tí wọ́n gboyè.
وأطلق على أبي بن كعب سيد المرسلين.
Bùnú káàp òun náà lóye lọ́dọ̀ ànábì Muhammad.
لقب بسيد المسلمين.
Oyè tiẹ̀ nu.
سيد المسلمين.
Sayyidul Muslimin, ànábì ló fún lóye yẹn kó wọ́n máa já síwájú àwọn mùsùlùmí látòní lọ.
أبي بن كعب. وكذلك لقب حذيفة بن اليمان.
Usefa bùnú Yamani òun náà gboyè bí àbáwá yìí ṣe gboyè lọ́dọ̀ ànábì.
بصاحب سر رسول الله صلى الله عليه وسلم.
Oyè tó ń gbà ní sírù Rasulullah, alásìírí ànábì nu.
صاحب سر رسول
Sọ́yìnbó sírù Rasulullah, ibi alásìírí ànábì ẹni tí ànábì máa ń fi àṣírí sí lọ́wọ́ tí ò ní tù nìyẹn, oyè tiẹ̀ tó gbà nù.
ولقب معاوية.
Ó fún Muawiya náà lóye.
بكاتب الوحي.
Kátìbìlì wáyé gbogbo wáyé tí ń sọ̀kalẹ̀ ń kátìbìlì wáyé oyè tiẹ̀ tó gbà nìyẹn.
مصعب بن عمير.
Bùnú Umayr náà gbóyè.
لقب بحامل لواء المسلمين.
Àmìlì wáyé ní mùsùlùmí ó kò yẹ tiẹ̀ tó gbà nù.
لقب بحامل لواء
Yé mùsùlùmí gbogbo wọn yìí ni wọ́n gboyè lọ́dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ni ọ̀kan náà àwọn sàhábà òun gboyè.
Ansọ́là òun gbòye tiẹ̀ tó bá lọ sọ́dọ̀ Ansọ́là oyè náà lápè, àmọ́ Ansọ́là tí mo fẹ́ lọ bẹ̀ oyè tiẹ̀ tó gbà wọn náà ní Muhammad jòkó sallallahu alaihi wasallam. Ọ̀kan náà Yahudi wá bá nàbì, ìwọ́n sọ fún ànábì Muhammad yìí pé ọ̀ya àwà lọ́dọ̀ òun kí ni tí àkẹ́tẹ́ wọn tí wọ́n máa ń déhùn ọ̀dà padà fóun. Ànábì lòun ti fún ọ. Òun sì jókòó ta ànábì ló wá ń sọ yìí pé Olùwà láyé ànábì ti fún ọ. Ànábì ló ṣe máa bú àláì lẹ́ni tí ó sojú rẹ̀. Olùwọ́tọ̀ gba ọ̀rọ̀ Ọlọ́run ọba wa tá a bá rọ́ ń bẹ́ẹ̀ ọdún àlùkò lọ́wọ́ torí pé wọ́n gba idà bí àwà lọ́bí èèyàn láwà bá rọ́ ń bẹ́ẹ̀. Ànábì ní sọ wá rí jẹ́rìí tó jẹ́rìí lónìí yìí nínú ẹ̀sìn wọ́n ní ọkùnrin méjì nínú sẹ̀ríà.
Shahadatuka ta'dilu shahadata ar-rajulayn.
Ó ṣe déédéé ẹ̀rí tí ẹnìkan yìí tó bá jẹ́, ó ṣe déédéé ẹ̀rí tọkùnrin méjì ó jẹ́ nínú Islam. Bẹ́ẹ̀ ni asọ́là nínú sábẹ́ àná Muhammad ọ̀dọ́ ni wọ́n wá wà lójú ogun. Bí wọ́n ti wá sinmi lógun díẹ̀ báyìí lọ́ba lọ́ba ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó ni ó wá lọ bá yàwó rẹ̀. Wọ́n wá bí wọ́n bá tàn sábẹ́ báyìí ti gbọ́ pé jihad fi sabilillah gbígbà wọn mú nǹkan ni ara wọn ò ní lélẹ̀ mọ́, kò ní lélẹ̀ mọ́. Bó ṣe gbọ́ báyìí wìwìwì ọba tá gbó nǹkan mára ọba lógun wọn wá pa ọ wà náà tí wọ́n pa sógun. Bí wọ́n ti wá pa tí wọ́n sọ fún ànábì tí wọ́n báyìí tí wọ́n kú sógun ànábì wa ní àwọn kan pé ẹ lọ wò wọ́n, ẹ ṣe yàtọ̀ wọn láàrin àwọn àti gèfèrí. Ànábì wa ní bẹ̀tì ansọ́là tẹ́ ẹ̀ lọ wò yẹn o, àmàlàkà ti wẹ̀ sọ ma pé bí ìjẹyàn bí bàbá wa sẹ́kí máa bá sọ̀rọ̀ fọmọ kéwìn ní àwọn akọ́ni bá a fà wá sí náà akọ́ni àà ẹ̀dá kẹ́ yọ̀rọ̀ yìí wò dáadáa o. Bá a nábì ṣe báwọn àwọn sàbí wa ń wò pé ìwọ gẹ́tọ́ ọjà nábì màláìkọ̀ wẹ̀ ọmọ ansọ́là ní ọ̀wà wẹ̀, àmọ́ wọn ò lè sọ wọn lọ. Bí wọ́n ṣe ń débẹ̀ báyìí láàrin ibi tí wọ́n kú sí ni wọ́n rí ansọ́là tí gbogbo orí rẹ̀ tútù fómi, gbogbo ìjàgbọ́n rẹ̀ báyìí wá rin fómi. Òun ni wọ́n wá sọ fún ànábì pé báyìí la bá ànábì lọ́rọ̀ ìtàn ẹ lọ́dọ̀ ìyàwó ẹ̀ torí a gbọ́dọ̀ mẹ́sìn jáde ńbẹ̀ wọn kẹ́ ẹ bèrè pé kí ni ìṣesí rẹ̀ kó tó lọ sógun. Wọ́n á dọ́dọ̀ ìyàwó ẹ̀ ní báwọn ṣe ṣe sáà ní tán lọ gbọ́. Ànábì ní kò lè gbẹ́gbìn yẹn lọ́wájú Ọlọ́run. Láì gbé ọ̀nà lànà ìgbàgbọ́ sọ rí ansọ́là yìí.
Gasilu malaika.
Gasilu Malaika lákọ̀bù tiẹ̀ tí mo fún un pé ẹni tí màláìka wẹ̀. Oyè nínú ẹ̀sìn wọ́n á fìyàn jẹ́ ní nǹkan méjì pàtàkì fẹ́ni ẹ bá fún lóye. Àkọ́kọ́ tó pàtàkì ni iman, ìgbàgbọ́, àbí ká sọ pé àmánà, trust, àti kúwà, agbára. Ìgbàgbọ́ ni agbára èyí tá à ń pè ní àmánà ohun tá a bá rí lọ́dún èèyàn tá a sì rí agbára kó lè gbé wọ́n lè gbóyè fún un. Nítorí tí Musa wí fún Ṣuaibu yìí pé tọ́ba yànmíyànmí méjì wọn náà ló mú wa ní Suratul Al-Qasas. Kí ni Musa wí nígbà táwọn ọmọ rẹ̀ tí wọ́n bá dọ́dà nàbì Suhaib?
قالت إحداهما يا أبت استأجره إن خير من استأجرت القوي الأمين.
Kọ̀wé yóò
الأمين.
Ìmọ̀fẹ́ lò náà nù.
إن خير من
Ajarta kọ̀wé ìlànà yaba jẹ́ ká bá a sòwò, tá a bá bá a sòwò orí wà lára rẹ̀ nítorí kọ̀wé yóò
Àmín.
Àmín. Èèyàn tí ó ṣe é fọkàn tán ni, èèyàn tí ó sì lágbára àti ṣiṣẹ́ yìí ni. Bàbá wa ọ̀rọ̀ ọba lùlọ ni wọ́n ti rí bàbá sẹ́ríkú àlàmí bẹ́ẹ̀ wíwẹ̀ màmá ilé àgàn ṣe fọkàn tán, ó sì lágbára tí mo gbé fún láti ṣe. Téèyàn bá wá lágbára àti ntẹ̀yàn gbé fún ntẹ̀yàn lè ṣe, Gẹ́gẹ́ bàbá ti lágbára ìtura fẹ́ ṣe yìí, Amadu ọmọ nbàlí, Imam Amadu ọmọ nbàlí lọ́wọ́ ni pé tẹ́ ẹ bá fún yàn lóye nǹkan márùn-ún, àmọ́jọ́ tó ń sọ torí àwọn tí ń sọ tíra nǹkan tó ń gbé tó bèsè ẹ lérí, àmọ́ gbogbo yìí ló kó síbẹ̀ pé ẹ bá fẹ́ fún yàn ní mufti, ẹ bèsè ẹ lérí nǹkan márùn-ún. Amadu ọmọ nbàlí ló gbé wá, àmọ́ gbogbo yìí ti kó síbẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ fún yàn lóye, ẹ kọ́kọ́, Amadu ọmọ nbàlí lọ sọ yí pé ẹ kọ́kọ́ rí i yí pé ẹni tí ẹ fẹ́ fún lóye yìí o, ọbẹ̀ rọ̀ lọ́mù bá a ṣe rí lára bàbá wa. Ẹni tẹ́ ẹ fẹ́ fún lóye yìí o, ó ní sùúrù, bá a ṣe rí lára bàbá wa. Ẹni tẹ́ ẹ fẹ́ fún lóye yìí o, ẹ rí i pé èèyàn tó lágbára àti ṣe. Ẹni tẹ́ ẹ fẹ́ fún lóye yìí o, ẹ rí i pé èèyàn tó mọ̀yàn ni. Ó di mẹ́rin. Amadu ọmọ àbàlí lọ sọ ọlẹ́lẹ̀ karùn-ún, ẹni tẹ́ ẹ fẹ́ fún lóye, ẹ rí i pọ̀ jẹun sẹ́kù. Èmi kí mo wí, Amadu ọmọ àbàlí ló wí, ó sì lákọọ́lẹ̀. Ibi jẹ́ sí pé oyè yẹn nínú ẹ̀sìn ọjà sà ọ̀tọ̀, tá a bá ti rí àwọn qualification tá a fi lè torí ẹ̀yàn pé sẹ́ni yóò dìsáfù ẹ̀. Kí wọ́n tó fún bàbá alájà àgbà ní mufti, wọ́n wọ̀n bàbá yìí dìsáfù ẹ̀, tá a bá tún wá fún ló jọ pé ń jọ́nà ọ̀fọ̀ pé ya máa jẹ́ mufti. Bẹ́ẹ̀ ni ti bàbá tòní náà pé tá a bá tún wá fún, ta lẹni tá a tún wá fún. Àwọn kankan sì ń bẹ tí ò ṣe jà sí, tí ò ṣe jiyàn sí. Bọ́lọ̀ ṣe pé ti àdàbíyà àti ti màrìkàsínù, Ọlọ́run ló pé bẹ́ẹ̀. Bá a lọ sùràtù nìsáì bẹ́ẹ̀. Amúyá
أم يحسدون على ما آتاهم الله من فضله فقد آتينا على إبراهيم الكتاب والحكمة وآتيناه
amúyá sùdúnà násà àtàtọ̀ fún láwùmí fọ̀dìlì ẹ̀ mọ́lẹ́kà náà sì mọ̀.
عظيما.
Nítorí lọ́dọ̀ bàbá yìí náà ń ṣiṣẹ́, wọn ò mọ̀ pé bí ó ṣe rí nìyí. Wàláì, wọn ò mọ̀ pé bí ó ṣe rí nìyí. Ló fi jẹ́ pé àdàbíyà màrìkàsí dandan ní kájọ ṣe. Wàláì, tá a bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, kìí ṣe ìlú yìí nìkan la lè dàrú, a lè dá yérú. Pọ́ǹtì tó lágbára ni o. Ẹ ò rí ìletò kan lérí ayé tó dé ní ayé yìí tó ní bá àdàbíyà mẹ́, kò sí. Kò wá sí fíìdì kan tó dé. Gbogbo tí jẹ́ràn fíìdì láyé, bọ́ fẹ́ sọ̀rọ̀ dókítọ̀, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bọ́ fẹ́ sọ̀rọ̀ lọ́yà, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bọ́ fẹ́ sọ̀rọ̀ jọ́ọ̀jì, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bọ́ fẹ́ sọ̀rọ̀ imam, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bọ́ fẹ́ sọ̀rọ̀ pòfẹ́sọ̀, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bọ́ fẹ́ sọ̀rọ̀ òwò, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nítorí wọ́n ń pe kinní kan ní àfùdọ́líyà. Ọlọ́run ní máa gbé yín fún yàn ipe ìtètèsíwájú débi nǹkan kò wọ́n èyí sì takò láyé. Asabikun asabikun.
أولئك المقربون من المهاجرين والأنصار.
Asabikun alẹ́ awalun. Àfùdọ́líyà nìyẹn. So wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni tó bá wá padà sọ́dọ̀ mẹ́ríkàsì sọfíìdì náà láyé tí mẹ́ríkàsì ò ní produce ẹ̀ fún ọ. Bọ́ọ̀bà wọ wọnú politics, bọ́ọ̀ wọnú politics, wọ́n mú wọn jáde ńbẹ̀ fún àìmọ́ wọn. Mẹ́ríkàsì tó ti di chairman ní Lagos State, wọ́n wà ń bẹ́ẹ̀. Bọ́ọ̀ dénú ọlọ́pàá, wọ́n kú bẹ́ẹ̀. Bọ́ọ̀ dénú àmì, bọ́ọ̀ dé Amẹ́ríkà, bọ́ọ̀ dé London. Ntọ́ bá fi pé àwọn méjèèjì wọn láwọn ò lè ṣe dúró dídùn tèmi tí mo dúró yìí sọ pé etí agbára kan ní ọ̀kan ní èmi ká yín náà gbogbo ẹ o. Dákun sọ fún mi, báwo ni àdàbí àti fẹ́ pín tí ó ní ọkàn mi ìní nu ojú rẹ̀ ń dáadáa o, ìpín bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
أم يحسدون
Lábíà sùkú nà násà àtàkùn ní fọ̀dílì yìí tẹ́láhùn aláìmúra Kàn mí pé kò kàn mí. Gbogbo yọkàn bá ti ń tọ̀ bẹ́ bọ àdàbí àwọn ń tọ̀ bẹ́ bọ̀ mí lára ni ó kàn mí. Bẹ́ẹ̀ ni kò lọ́n tọ̀ bẹ́ bọ màrìkàsí. Báwo ló ti fẹ́ pín màrìkàsí tí ó ní ọkàn mí? Èyí Ọlọ́run fi sèmi lẹ́sànù. Ó wo bí wọ́n ṣe bẹ́ẹ̀ ni ibi ẹgbẹ́ méjèèjì ń mo gbọ́dọ̀ wá ń bẹ́ ẹgbẹ́ méjèèjì mo gbọ́dọ̀ ti balance. So lọ́jọ́ pé dídò mi tí mo dó yìí ní ìṣiṣẹ́, mò ń dúró fún àdàbíyà ilé wa nu, mò á ń dúró fún màrìkàsí àfa wa nu. So àwa lórí pé àwọn bàbá yẹn ṣẹ́ tí wọ́n ṣe ni àwa la ní láti máa bá a ti fẹ́ mánéjì iṣẹ́ ni, torí tá a bá ti máa bá a ti fẹ́ mánéjì iṣẹ́ yẹn, a máa kọ́lẹ̀ bá ṣe wọn. Àmọ́ ìṣiṣẹ́ tí wọ́n ti lọ́dọ̀ Ọlọ́run, àwa tá a wà lẹ́yìn wọn ni yóò jẹ́ ìtìjú fún àtẹ́bù lálá tí wọ́n máa bí wájú abá pàdé wọn pé àbá báwo ni wọ́n sẹ́yìn wá sí. Àwọn ọba ṣe báyìí fáwọn àfa wa ni ẹ̀ yóò dé bá a. So àwa la ní láti manage iṣẹ́ táwọn bàbá yìí gbé kalẹ̀, wọ́n ti ṣe ọ́ pọ̀, Ọlọ́run sì ti gbà á. Dandan sì ni ká máa kọlura wa, á kọlura wa, kò sí bá a ṣe fẹ́ ṣe tọrọjà kan náà là ń tà kí wọ́n àṣẹ ní kọlura wa. Ìwọ ò sì ní gbà fẹ́mi ní ìsìn kọ́ kí ọ kí mi ọmọ sọ pé tèmi dáa ju tiẹ̀ lọ, bẹ́ẹ̀ mi náà ṣe ní gbà fún wọn náà kò ní tiẹ̀ dáa ju tèmi lọ, àti kájọ wò ó pé tiẹ̀ dáa tèmi náà dáa.
يحاسبون الناس على آتاهم الله من فضله وقد آتينا آل إبراهيم الكتاب والحكمة وآتيناهم ملكا عظيما.
So ẹ ṣeun. Mi fọdílì. Mọ́lẹ́kàn. Lọ́jà pé ìkọ́kọ́ débì kan tọ́lọ́mọba ti dá lọ́lá fọ́dúnlá àsùbàkíyà nìyẹn, ọgbà fẹ́ níwájú pé Ọlọ́run dá ọlọ́lá, ó sì kì í kúṣẹ́ ẹni wájú lọ́wọ́ akérú ẹ̀yìn tọ́lọ́ bá síwájú ò lè sẹ́yìn, bọ́ bá sẹ́yìn ò lè ṣewájú, ìwọ nìkan tó wájú kó lọ́mọ wẹ̀yìn ó ṣubú, ẹnìkan ló tún bá wọn náà wẹ̀yìn náà ló fi já sí pé oore tọ́lọ́ ń ṣe fáwọn bàbá yìí, ọ̀rọ̀ kọ́mọ́bàjẹ́, iṣẹ́ kọ́mọ́bàjẹ́, àdúrà kọ́mọ́bàjẹ́, òun láṣẹ á sì padà sáré àyà kan tí fìlà dọ̀bù torí ayé àgbéyà yọ alladhina amanu wasabiru warabitu wattaqu.
اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم